Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Dáhùn customer mi lóhùn mí ní wáyé tiẹ̀ jọ mi ò ráyè tiẹ̀ tí ọmọ tí bá ọmọ tí èèyàn bá ráyè máa bẹ́ẹ̀ ṣe kínní, èèyàn máa sọ nǹkan nù. Mi ì fẹ́ mi dẹ̀ láìkan customer mi. Mi ní wáyé tiẹ̀, bá mi fáwọn èèyàn ní nǹkan, bá mi dáwọn èèyàn lóhùn. Ojú òní tí yìí ó ti ṣe tán. Mi ní wáyé tí ò bá sí wọ ìwọ àbá láàrú ẹ, ìwọ jákujàku olòṣì burúkú yìí. Ọkọ ẹ tó yẹ kó lọ jọyìn kó máa lọ dẹrù Mile 12, ó yẹ kó lè dànù kó lọ máa dẹrù Mile 12. Ó wá gbé náà gbé agbá pàdánù bá a ṣe bí èèyàn gidi. Olòṣì, ẹrúbìnrin, ẹrúbìnrin tó gbé sílé, ẹrúbìnrin. Ọlọ́run má yẹ ká yẹ ọmọ tèmi rí báyìí o. Orí ẹ bàjẹ́ dànù, orí ẹ fọ́ dànù. Èèyàn tiẹ̀ níṣòro díẹ̀ kó dẹ̀ kúrò, kó kó ònú ilé obìnrin ló wá lọ kó ọkọ wa kó báyìí nínú ilé ibi tó ṣe já gbà lọ́wọ́ ọkùnrin, tó jóye gbà lọ́wọ́ àṣà, gbà lọ́wọ́ àwòdì. Olòṣì burúkú, ọmọ òṣì, fàwọ̀rajà, fàwọ̀rajà, ọmọ olè, ọmọ olè Badagry. Ayé ẹ̀ ta pàwọ́, ayé ẹ̀ ta pàpàpàpà, ayé ẹ̀ ta tàtàtàtàtà bí àgbàdo. Ní bá mi yẹ, èmi ló ń bá sọ̀rọ̀, èmi ni bàbá sa ẹ̀jẹ̀ ńlá tẹ̀tẹ̀tẹ̀ ẹ bèrè abẹ́ bèrè. Èmi ló ń ṣe gbèrè abẹ́ gbèrè, kò ní dáa fún ìyá ẹ̀. Èmi ló ń ṣe gbèrè abẹ́ gbèrè fún. Ta ló lórin? Níbo ni wọ́n ti rórin? Agbórin mọ́wèrè lẹ́nu, kí ló ń sọ? Ó sọ̀rọ̀ gan, ò lè ó rọ́rọ̀ tèmi sọ mọ́. Rí ẹ bàjẹ́ dànù. Ẹ̀yin èèyàn tí ì bá sọ̀rọ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀ mi ò ní time. Mi lè fi gbogbo àwọn customer mi lẹ̀ kí n máa ráyè gbogbo eléyìí. Mi ò ráyè tiẹ̀, má kórí burúkú tiẹ̀ bá mi, má sọ mí di dà bí mo ṣe dà. Kò ní yẹ láyé, kò ní yẹ lóko. Bàbá tèmi tó ń sọ̀rọ̀, bá mi fún mi píṣọ̀ daddy yẹn dà. Ace, máa mú píṣọ̀ daddy mi yẹn. Wọ́n sọ fún mi pé ẹ káwé orí ẹ̀. Báwo ló ṣe fẹ́ kórìí mi rí nígbà tí mi ò ṣọmọ àlè? Níbo mo ti fẹ́ rírun lórí? Orí náà dà, irun náà dà? Ó rí ibi tó rí bàbá mi ti bẹ̀rẹ̀ ni. Àní láti 73, 73 November ní daddy mi ti gẹrun last. Igọ́ tán bí kúdí àbúrò mi. Ó ní daddy mi rẹ̀, ẹ wo orí daddy mi. Ṣé bàbá tó rí ẹ̀ pa? Ẹ wo bí tínú ẹ̀ ti bẹ̀rẹ̀. Níbo lẹ fẹ́ kẹ́mi ọmọ ẹ̀ ti wá rírun? Ẹ̀dó, níbo lẹ fẹ́ kí n rírun? Níbo lẹ fẹ́ kí n máa ẹ wo bí tínú daddy mi ti bẹ̀rẹ̀ náà? Ẹ rí daddy mi ni. Daddy mi tó fi kú ní tí daddy mi fi kú 1989, tí daddy mi fi kú ní February 16, kò gẹrun ẹ̀ rí. Ó ní kò fi nǹkan kan irun ẹ̀ rí. So ẹ wá expect, níbo la fẹ́ kí n rírun? Ta ni mo fẹ́ fi jọ? Even eléyìí da braid tí mò ń ṣe ìgan ọmọ mi ló jẹ́ ń ṣe. Adéṣà ló ní mummy, tẹ́ bá ṣe braid àpọ̀, òun àti ìyá àlìyà. Ìgbà kan ìyá àlìyà máa mọ ọmọ tó máa bá mi lock ẹ̀ wá ni. Boy tó bá mi lock ẹ̀ yẹn, ọmọ yẹn mú kí tó ṣẹlẹ̀ lómi bíbà. Ṣẹ́mi nírun ni ẹ wá wò rí ẹ, ìyẹn wá jẹ́ kí ni n bá fa kankan ẹ, n bá má nírun lórí kò kójú mi má fa jù báyìí lọ. Mo fọlọ́n búra, mo make home, I made my business clean business. Mo dẹ̀ wo inú ilé mi ni, ilé ọkọ mi ni mo gbé wà. Èmi ò jọkọ gbé, ìwọ ló jọkọ gbé. Olè tó gbọ́kọ yẹn onímọ̀ ẹmọ gbọ́kọ yẹn láta gbọ́ wọn kọ àwọn à láyé ẹ láyé mi o. Gbogbo àwọn celebrity ẹgbẹ́ ìbọn ṣe ń fẹ́ footballer, wọ́n fáwọn èèyàn gidi tó ń náwó lé wọn lórí báyìí. Ìwọ ń fi ọkọ tiẹ̀ òfin wé bàbá olówó máàlù tó ní àwọn mọ́tò olówó ńláńláńlá. Ó mọ àwọn family Òkòyè ní ọmọ family máa yẹn ni wọ́n ń fi ọkọ ẹ. Ààrẹ àwọn onípọ̀npọ̀n, ààrẹ àwọn onípọ̀npọ̀n lọkọ ẹ̀. Ìyẹn ló fi ń wé, ìyẹn ló o fẹ́ máa compare máa yẹn. Àwọn yẹn fowó wò, hard earned money wọn ni wọ́n ná. Gbogbo àwọn tó fẹ́ máa compare, hard earned money, owó táwọn ṣiṣẹ́ fún, kò ń ṣe owó tí wo obìnrin tó o lò tó fi yẹ ẹ ṣòwò tó ń gbó wá fún ẹ lóru tá ẹ wá fi ń divert, ẹ fi ń ṣòwò. Kò ní dáa fún ìyá ẹ. Ìyá ẹ ò ní sinmi nínú kòtò. Ẹ̀yìn èèyàn, ó dàbọ̀, ẹ ní sórí burúkú. I love you. Kò yẹ bá mi lè sọ̀rọ̀ tí n bá sọ̀rọ̀, mo kàn á ń ṣé kò yé yín wọ báwo. Ajá Falilatu, àwọn èèyàn kan ń pè mí ní ẹ fi mí. Ajá Falilatu, ọ̀rẹ́ mi tó gbáàsì Àtọ̀kẹ́ Ayọ̀dèjì mi ní wáyé sí gbogbo ẹ̀yin tèmi lórí YouTube yẹn. I love you, I love you. Àròrí àwọn tí YouTube, I can't just stop laughing. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí Gbogbo àti oríṣiríṣi bóyá kàn rẹ́rìn ni. Pákéjì ni ó pákéjì ọkọ ni olóṣì gbogbo ọ̀nà lè pákéjì. Ó ń gbé báàgì kan tó ń gbé bọ̀ lórí burúkú olóṣì, ń gbé báàgì 20 million, 30 million, ó bá gbé fáàgì 4 million, 20, 300 million dání kankan wá sórí pàǹdà. Bá mi gbé báàgì ẹyọ kan bẹ́ẹ̀ sẹ́, mo ní ẹ gbé báàgì ẹyọ kan fún mi látẹ̀kùn ẹ̀dáhùn. Báàgì ẹyọ kan ó ní pàǹdà yìí, ó pè wá, ó pè wá 75, ó tẹ̀ ṣẹ̀ wọ́n ní kò wọ́n tó ìtẹ́lẹ̀, ó pè wá, òun la dẹ̀ fi òun là fi mú káàdẹ̀ wọ àǹkárá wa wò ó bá wọ aṣọ ó ní 150 million, ìyẹn ò kan àwa. Káláṣọ 150 million ló wọ̀, kò kan wa. So far tó tí ń bá wa san school fees àwọn ọmọ wa, ó dẹ̀ bá wa gbé ayé àwọn tó manage gbégbé ayé wọn, àwọn oní fake life, àwọn la ti ń rí gbé ayé wọn nísìn. Àwọn yẹn ti ń fly aeroplane, wọ́n ti ń fly private jet, yóò fly private jet ṣé rí yóò ti rí ń dàn ó ń rè 75 ní pẹ̀lú ìgan bóyá kò pọ̀ mọ́. Ó pè wá, àwọn ò gbé fake life, àwa san school fees ọmọ, àfọmọ lọ́sìn, àfọmọ lọ́sìn lé African store ní ìlú Amẹ́ríkà. Ọmọ mi ò lọ lọ́sìn, ọmọ tí ẹrú ló ń ṣe, ẹrú ẹbí ẹrú ló ti wá, ìran ẹrú so lọ́ máa fa ọmọ ẹ lọ́sìn kiri. Àwa ń ṣiṣẹ́ ọmọ busy, tá a bá ti ṣí ọmọ tán, tá a bá wá ń jẹ́ àṣẹ ìṣókò yẹ sórí iṣẹ́ ọmọ làwa ń sórí. Ẹ wò ẹ̀yin tẹ́ ẹ bá ẹ wò 40,000, mo sì ní báàgì bóyá bíi mélòó àbí mélòó, bóyá bíi mẹ́fà bíi mẹ́rin, kò pé mẹ́fà bíi mẹ́rin mo ní 40,000. Àwọn òrà ayé ẹjọ́ ń bí o ṣáà rí bá a ṣe ń kó wá, bá a ṣe ń kó wá là ń tà. Máa tó tún lọ sí China, Chinese máa wọlé lọ́ọ̀dì tẹ́nìsì, máa lọ sí China, má worry. Tí n bá tún kó wá, màá tún dàbò ẹ̀ wáì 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 kí n tó tún lọ sí China gan. Àwọn ọjà tó tún wá dé, ọjà tó tún dé, tó tún dé, àwọn máa jájà ń bí ni ìwọ ló rí nǹkan kan, àwọn ajá ṣe báyìí. Ẹ ṣe ẹ rí ẹnìyẹn, ṣe ẹ rí ẹ nígbà tó ẹ ti gbàgbé, nígbà tó ẹnìyẹn wá mú ẹ o ti rántí nígbà olóbùkún gbogbo ọ̀rọ̀ lọ́rọ̀ ẹnu ẹ̀ ló ń dùn sí olómọ̀rọ̀ sọjú olórí burúkú, ọmọ òṣì, ọmọ wòlíbísà, ọmọ wòlí, ọmọ wòsàbàtà, ọmọ àjànà ajá ajá àràbùkà, ọmọ jálajàla, ọmọ rádaràdà, ọmọ rédèrèdè. Kò ní bá mi yẹ látàárọ̀ dalẹ́. Orí ẹ burú dànù, orí ẹ fọ́ dànù, orí máa fọ́ ẹ kú ni. Kó sì kú òbí báyìí, Ọlọ́run ò ní bá mi fire fún ẹ. Èmi máa sá fún wa àti tànà bó ń ṣí èrè tí n bá sọ̀rọ̀ wá ní ó rò pé bóyá mi ò sọ̀rọ̀, bóyá pé kí ni ó lọ́rọ̀ tèmi lẹ́nu, èpè ló máa ṣẹ́ ń bí àwọn ò ní ṣépè fún ẹ, mi ì dẹ̀ ní ṣépè fún àwọn ọmọ ẹ. Gbogbo ohun tó bá sọ fún àwọn ọmọ mi báyìí, ìwọ gan mọ̀ pé inú ibi tó wà yẹn ni gbogbo olúgbòhùn, gbogbo orí burúkú èpè tó ti gbé sínú ilé yẹn, ìwọ gan náà ló ń forí ara ẹ rù, torí oríṣiríṣi èpè ló wà lọ́wọ́ ẹ. Gbogbo ètò òfin gbó lọ́wọ́ ọkùnrin, gbó lọ́wọ́ kọ́sọ́mà, gbó lọ́wọ́ gbogbo ẹ̀ wà lọ́wọ́ ẹ̀ ń bẹ̀. Tó inú yàrá bí tó gbé wà yẹn, bó ṣe ń ṣe báyìí, tó ń luṣẹ́ lórí àwọn ọmọ ọlọ́mọ, ìwọ ló ní. Mo ti sọ fún ẹ kó yé ṣépè mọ́. Mo sọ sọ sọ, ibi tí mo ti kọ́kọ́ ṣẹ̀ nìyẹn. Má ṣépè mọ́, fi wọ́n lẹ̀, yé ṣépè mọ́. Èpè la ní kó má ṣẹ̀ lódò lórí burúkú. Báyìí bó ṣe ń ṣépè fún àwọn èèyàn, kémi náà máa ṣe é kí ni nǹkan tó fẹ́ kí n máa ṣe nìyẹn. A ní kó lọ pè yẹ inú kòtò tàbí kó lọ bá a lọ́hùn, kó tẹ̀ sígbà tó ní lọ bá, torí ò ní pẹ́ lọ bá, ò ní pẹ́ lọ bá ní ìtò tarabọ̀ yìí, ó máa kúkú òjijì ni, wàá sin òkàn ní jí ni. Gbogbo iṣẹ́ tó wà lọ rán sí mi lóru, gbogbo wọn ni mo rí. Àwọn gan mọ̀ pọ̀n wọ́n bá àyàn lé lórí burúkú rán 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 rán. Ó tún lọ mẹ́nìkan ìyẹn náà tún mú, ó mú kinní áńkọ́ọ̀fù, ó ṣe mú ṣe kàn mú kàn, kí ló ń ṣe lè wá wọ náà bó ṣe sán náà kiri lójú oorun, bó ṣe ń sọ mo ní kí ló mo wá orí mo ṣe fi ẹ̀ṣẹ̀ sí ìyá ńlá, ìyá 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 ẹ lójókòó yìí, òòṣà lójókòó yìí. Bí n bá wà nídìí àwọn máa máa bọ mí ni. Rí ẹ bàjẹ́, ó rò pé mi wà nù kínní, ó rò pé èmi ráyè kí n máa bẹ́ẹ̀ wá kọ́ máa ní ẹ ìyá yẹn náà títí jáde, ó ti jáde. Ó rò pé ẹ lèmi fẹ́, èmi ò ráyè gbò yẹn, mo bí sí àwọn àǹtajà ń bí ni. Ó lọ ṣe apàtẹ máta, lọ máa lọ wò, lọ rán oògùn, lọ rán ètò ń ṣe ẹ́, lọ rán ètò ń ṣe ẹ́ kókó sì kú òbí. Ẹ wò kó sì rẹ jẹ bá mi tẹ kó sì lọ. Ẹ ṣé ẹ̀yin tèmi, ẹ ṣé ojú òní tí omi ní wá yín, ní wá yín tì. Tí n bá sọ̀rọ̀ ọ̀rọ̀ wà ńlẹ̀ o, wèrè wà ńlẹ̀ o, ó kún bí o. Ṣé lè náà fẹ́ 300 ele rẹ̀ fine. Nǹkan tá ẹ̀rọ ọjà àwọn wà bí àwọn òṣèré ìyẹn jẹ́ mu jẹ́ ìfọ́ ní 300 yẹn wọ̀n wọ̀n kọ́ máa rò pé àkàn sọ̀rọ̀ bí àwọn òwà bí wàá sọ̀rọ̀ lórí burúkú. A máa pe fake call, a máa pe fake ẹlẹ́ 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 ẹ ok, à ń bọ̀ wèrè kọ́lé lóun náà busy ó busy, nobody. Ayé ti kọ̀ ẹ́, kò sẹ́ni máa pe ẹ̀ wọ́n ní ìta wà. Èmi máa kúrú, máa bẹ́ẹ̀ dọ́gba. Lọ́hùn ní bá mi kò ní jẹ́ kó yẹ.
Ọpẹ́lọpẹ́ customer, ìwọ wàá fẹ́ kú. Ẹ̀yin ẹ má bínú.